Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Báàrẹ̀ ni Èdùmàrè ò ṣe tán àti pa olúwa rẹ̀ ò ní kú bórí kú sójú. Sẹ́ni máa kú lónìí kò ní dọ̀la, olúwa ló ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́, ẹ̀jẹ̀ sinmi agbájá. Ẹni máa kúkú omi bó bọ́ sínú iná kò ní kú. Ẹni máa kúkú pópó bó níjàmbá ẹ̀rọpléènì yìí ó yè. Àyìn ajá tó lọlé ẹkùn tó bọ̀, tá a bá torí wọn gbàlùmú jókòó di bàjẹ́ ó já sọpẹ́. Àwọn tó bọ́ sọ́wọ́ ajínigbé tó tún sẹ́rí padà wálé láyọ̀ wọn ò tó nǹkan. Mẹ́bẹ́ ni ọba mímọ́ kó yọ ló bọ́ nínú ewu. Àkàìmọye ẹ̀dá tó bọ́ sọ́wọ́ tẹ́bí wọ́n tún rówó ìtúsílẹ̀ san tí wọ́n tún ṣekú pa àwọn èèyàn náà dànùdànù. Olúwa ẹ ṣé o, gbogbo ẹ̀yin ará oríire, orúkọ yín padà ròyìn ó já sọpẹ́. Adúpẹ́ adúpẹ̀pẹ́ òkun akíyín, ẹ kú oríire, ọmọ yín ò ní bọ́ sọ́wọ́ mọ́ o. Wàrà fàánà mọ́kànà lìyà àti dúpẹ́ lọ́wọ́ Olúwa. Psalm 136 verse 1. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró títí láé. Ajá tó relé ẹkùn tó bọ̀, ṣé kí n má parọ́ o, wọ́n tó lẹ́ni àgbégẹ̀gẹ̀. Ayin àṣírí ń bẹ tó pọ̀ tẹ́ ó fetí yín gbọ́ nínú orin ewì ọ̀tẹ̀ yìí. Ẹ sá ti màjànàkú akéwì láládìtú òwe bí ṣùṣe kú bọ́bẹ̀ sì ti ṣe bẹ́ ẹnu tiwa lẹ́ ó ti gbọ́. Ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ tí ròyìn rẹ̀ ò lọ́wọ́ èmi àjànàkú akéwì nínú, ṣé kí n má parọ́, ó ṣeé ṣe kó lé ní tàbókù díẹ̀. Àṣé èèyàn ló lè, àṣé èèyàn ní ń bẹ nínú ẹ̀kú tí ń dún bí eégún ará ọ̀run. Ogun tó má fọ́jú wọ̀lú lóru ọ̀gànjọ́ tó wá dẹni tí ń tọ́ka ibi àṣẹ onílé sí, ṣé ká má parọ́, ó ti lọ́wọ́ ọmọ onílé nínú ni. Ètò ìjínigbé tó wáyé nípínlẹ̀ Ọ̀yọ́ àṣepọ̀ lọ́wọ́ ọmọ aládé ọmọ Yorùbá nínú. Ẹ gbani ẹ làjà, ẹ wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Aláàjì kan ń bẹ nílòbù nípínlẹ̀ Ọ̀ṣun, Aláàjì Musbaudeen Akòfẹ́ ní jẹ́. Àṣìbùnà ńlá òṣèká máa parọ́, olúwa ń gbọ́wọ́ wọ́n ṣe bẹbẹ fọ́mọ adarí oorun. Èmi ò rírú ìṣòro tọmọ ẹ̀dá lè máa là kọjá nílẹ̀ yìí tàbí lókè òkun, mo fọwọ́ wọn sọ̀yà, wọ́n dájú wọn kọ̀ǹfàmù. Gbogbo ẹ̀yin aráàlú òyìnbó, ó ti yẹ ẹgbáre mú. Kò dìgbà tẹ́ ẹ bá wọ pílẹ̀nì wá sórílẹ̀‐èdè Nàìjíríà kí ṣòro ayé yín ó tó bómi lọ. Ọ̀nà àbáyọ ti dé fún yín ńlẹ̀ yìí. Àwọn a máa fi sẹ́rán ní sókè òkun tí ò sì nílẹ̀ jàǹbá kan nú. Gbogbo ohun tí ń ṣe kó wá lágọ̀ọ́ ara ló máa bómi lọ. Ọgbọ́n orí kọ́, ìmọ̀ níní òye sì kọ́, Olúwa ní ń lò wọ́n fún sábàbí ìṣẹ̀lẹ̀. Ẹgbọ́násádé orí ni ìwọ ń wá ni àbí ìwọ ń wáyàwó, àbó o ti náwó sígbó àtúùlù tó o sì rọ́nà àbáyọ sógun ayé tó dé bá ọ. Àìlákójọ sóun lógun tí ń jà wọ tó o fi fẹ́ bá wọn gbé ganmọ́lé jẹ́. Bí soyún ni ìwọ sì fẹ́ ní tàbí ìwọ ní ẹ̀dà oyún ò dúró sí ọ lára, ó jẹ́ kàn sí àṣìbùnà láò. Ọ̀pọ̀ ìràwọ̀ òṣèré tọmọ aráyé ń kíkú oríire fún tàkókò yìí, ọ̀pọ̀ nínú wọn ni wọ́n ń bẹ lọ́dọ̀ bàbá tí wọ́n ń wọ́ tọ̀sán tòru lọ́ọ̀dẹ̀ bàbá mẹbíṣẹ́ olúwa ni. Àwọn ọlọ́lá ọlọ́rọ̀ tẹ́ ò lè mọ̀ pé wọ́n níṣòro, ọ̀dọ̀ Alhaji Musbaudeen lẹ́ ò ti bá wọn, wọ́n pọ̀ wọn ò lóǹkà. Ẹgbọ́n náà, kí lógun tó ń jà ọ́ tó o lè bá ẹ̀dá àlàyé kan sọ? Ọjọ́ máa bọ̀ máa bọ̀ nílòbù, ẹ̀ka wọn tún ń bẹ ní Mìnà. Ẹ̀yin bọ̀bọ̀, ẹ̀yin bèbí, ẹ má fọwọ́ tí ń dùn yín sábẹ́ aṣọ ẹgbẹ́ babaláago, àwọn gangan ni ó sì gbé ìpè. +2348036181325, lẹ́ẹ̀kan sí +2348036181325. Mẹ́bọ́jọ́ 10 oṣù keje nìròyìn ọ̀hún borí afẹ́fẹ́ pé wọ́n ti tó àwọn akẹ́kọ̀ọ́ àtolùkọ́ tí ń bẹ nígbèkùn sílẹ̀, gbogbo àgbáyé mú jó. Ọ̀pọ̀ ní nàka àléébù síjọba Tinubu pé wọ́n ti sanwó awúrúju fáwọn agbénipa àti gbọ́mọkalẹ̀ lọ́wọ́ èkùrọ́ kò bá rọrùn dé. Báwo ni wọ́n wá ṣe rí wọn gbà tẹ́jẹ́ òsì ṣòfò níbèrè àwọn ọmọ Nàìjíríà. Àjànàkú mẹbí tójú bá farabalẹ̀ ó yẹ ó lè rí múnà o. Pẹ̀lú ìwádìí òun àìsùn tó gbọ̀ngbọ́n sóun ló mú wa rókodoro. Òkodoro ọ̀rọ̀ ti bọ́ sí wa lọ́wọ́, ó ti yá ẹjẹ́ àjọ gbọ́. Ẹ sá ti mọ̀ pé mi Àjànàkú akéwì kì í mọ̀mú lòmú, bó bá ti rí gan gan mo bí òun làwòròyìn.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Adéwuyì Sunday, ọmọ Yorùbá ń bẹ lára àwọn agbódegbà tó gbàbọ̀dè fáwọn ọmọ tí wọ́n jí gbé nípínlẹ̀ Ọ̀yọ́. Ọwọ́ pálábá àwọn tó ṣẹ́gi ló jẹ́ a mọ̀ pé èèyàn ṣòro. Kí láti gbọ́pọ́mọ aládé ń bẹ lára àwọn tí ń jínigbé jínipa. Imú màníkà kò jẹ́ agbóòórùn àṣebí ènìyàn láyé. Bínú ṣe é sí bí igbá ni ọ̀pọ̀ ènìyàn ló yẹ álẹ̀ lóko. Babangida Buhari àwọ̀lù lọ́lọ́kadà tọwọ́ kọ́kọ́ tẹ̀ Ọjọ́ nílùú Ìbàdàn ní ti ń fi iṣẹ́ ọ̀kadà bójú. Kabiru Aliyu ń bẹ nígboro Ọ̀yọ́, ọ̀kadà náà ní ń gùn, ń bẹ lára jínigbé. Ẹ sá mọ́ bá mi ká lọ. Àyànwọ̀lú Gbẹ̀ngà, oúnjẹ lòun máa ń lọ kó bá wọn nínú igbó pẹ̀lú àwọn èèyàn tí wọ́n bá jí gbé. Òun níṣẹ́ aburú tóun yàn láàyò. Adélẹ́yẹ Ayọ̀mídé, odidi graduate, òun ní informant tí ń sọ gbogbo ìgbésẹ̀ tíjọba ń gbé láti mú àwọn ọ̀bàyéjẹ́. Òun sì ní fún wọn lọ́nà àbáyọ ohun tó yẹ kí wọ́n ṣe. Ọmọ aládé torí owó tara wọn lọ́pọ̀, wọ́n tàwọn ìran wọn sígbó, wọ́n torí ohun tí wọ́n máa jẹ, wọ́n torí afẹ́ ayé tẹ́jú lẹ̀ mọ́lẹ̀.
Ó ga o, ènìyàn ló burú jù o. Abálájọ tí wọ́n fi ṣekú pa tíṣà ìyẹn Mr Michael Oyedokun, nítorí pé ó dá ọ̀kan mọ̀ nínú wọn ni wọ́n ti sáré rán lọ sálá kejì. Wọ́n wá gé orí rẹ̀, wọ́n fi paroko kí wọ́n lè mọ̀ pé àwọn ò bá teré wá. Ọmọ aládé, ọmọ ènìyàn, àwọn yìí náà ní ń gbàbọ̀dẹ̀ pé kí wọ́n wá máa wa kùsà nílẹ̀ wa. Kátó wí kátó fọ̀, wọ́n ti sọ lé ọ̀la dahoro. Kòkó àti ogi obì ọ̀pẹ tá a fi ń sọ̀rọ̀ ajé, wọ́n ti wú gbogbo ẹ̀ tán, wọ́n ti ń wa gíra, wọ́n ń wa kùsà. Ọlọ́run wà o, Ọlọ́run wà, ọba tí dájú àfihàn pinran.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ṣé ẹ fẹ́ gbọ́ o? Fóònù ọ̀kan lára àwọn tí wọ́n jí gbé ń bẹ lọ́wọ́ Adélẹ́yẹ Ayọ̀mídé, gírádúètì òfò. Nígbà táwọn ẹ̀ṣọ́ aláàbò tọpinpin ìṣẹ̀lẹ̀ ọ̀hún dé góńgó, sóun ló mójú àṣebíhàn má ṣe lo oògùn márò. Àtúngbọ́ gbóhùn gangan ní bá wọn gbowó ránsọ́ọ̀mù táwọn ajínigbé bá gbà lọ́pọ̀ ìgbà. Àjànàkú, ibi àwa ń lọ ládé yìí o. Lọ́gán táwọn ẹ̀ṣọ́ aláàbò ti ráwọn ẹ̀rí tó dájú, tẹ̀bí tará tó fi dórí ojúlùmọ̀ wọn ni wọ́n lọ kó sínú gbàgà ní pálábá wọn bá ségi. Kì í ṣe dídùn inú wọn ni wọ́n fi rìlíìsì àwọn ènìyàn tí ń bẹ nígbèkùn wọn. Àṣírí ọ̀rọ̀ rèé, agbára tó ju agbára lọ ni. Ìjọba Tinubu ò san kọ́bọ̀ fi gbàtú sílẹ̀. Kudos fẹ̀yìn ẹ̀ṣọ́ aláàbò, bẹ̀rẹ̀ látòrí Officer Command Division 2 tí ń bẹ ní Ọjọ́ Lálẹ́dẹ̀ Ìbàdàn. Gbogbo ẹ̀yin army tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, amákẹ́dẹ̀dúpẹ́. Ẹ̀yin special unit, akíyín, ẹ kú iṣẹ́ takuntakun. National Counter-Terrorism Center, ẹ ò gbẹ́yìn, akẹ̀dẹ̀dúpẹ́. Element from Nigeria Army, ẹ̀yin Navy, DSS, akíyín. Asekundus o fẹ̀yìn local security náà. Ẹ bá mi kí olóyè Sunday Igboho ṣà, ẹkùn bàbá Dámilọ́lá, bàbá ẹ kú gbìyànjú. Mẹ́bọ̀n lẹ́sìn ìṣáájú táwọn tó kù rí lórí fíìdì kí wọ́n tó bẹ́ ṣiṣẹ́ kó tó júṣe fún wọn. Gbogbo ìrú ẹkùn pátá la kí, ẹ kú iṣẹ́, ẹ kú ìgbìyànjú. A kí àwa ara wa, àwa akéwì pẹ̀lú àwọn bloggers tí wọn ò jáfẹ́fẹ́ orí mú mi. Gbogbo abiyamọ ayé pátá la kí owó, ẹkú àdúrótì. Ìjọba àpapọ̀, bàbá wa President Bọ́lá Tinubu, ẹ mà ṣe é, adúpẹ́, adúpẹ́, adúpẹ̀pẹ́ òkun. Ọmọ yín ò ní bọ́ sọ́wọ́ ajínigbé ajínipa. Mẹ̀bí káyé ó lè nítumọ̀ ńlá wá gbé lọ́wọ́. Tẹ́ ẹ bá ṣe rere, ó di dandan ká sọ fọ́mọ Nàìjíríà. Ìjọba àpapọ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́ o, tó bá ṣeé ṣe, ẹ fòfin dè àwọn ọlọ́kadà àjòjì káwọn àtọ̀húnrìn wá ó yé róhùn parọ́ mọ́. Iṣẹ́ ọ̀kadà ni wọ́n fi ń bojú, iṣẹ́ agbénipa gangan níṣẹ́ wọn. Ọ̀pọ̀ ní ṣeṣẹ́ sóbàtà, àwọn tí ń torí àti jẹ àti musake ò wọ́pọ̀. Agbódegbà ló pọ̀ nínú àwọn tí wọ́n ń ra kọ̀ǹdẹ́ń fóònù náà. Ẹ lè lọ láìkí péèjì mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé ńbẹ̀: 09068201692, lẹ́ẹ̀kan sí 09068.
201692. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣàkàṣà.